أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Akí Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàrà ilé Ànábì àti gbogbo àwọn sàábé àti gbogbo àwọn ìyàwó rẹ̀. Ọlọ́run másà bí bá wa kẹ́ gbogbo wọn. Afọlá ní Muhammad fi bẹ́ẹ̀ lọ́hùn. Kíkí tí wọ́n yìí a fi kí gbogbo tí ń jẹ́ àwọn àgbàlagbà tàná, tìjẹ́ ẹ̀ta, tìjẹ́ ẹ̀rin, àwọn tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ṣe wàhálà, tí wọ́n jẹ́ ká mọ̀nà, tí wọ́n jẹ́ ká dà nábì mọ̀, tí wọ́n sì jẹ́ ká mọ̀ tí ń wí, yàtọ̀ sí ká máa gbọ́ nǹkan míì. Àdámọ̀lọ́wọ́ ayátahu wa àfiyàtàhù. Ó ní tí ó sì fi dé ọ̀dọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n já àwọn ọmọ kéwu rẹ̀. Kò wá nídìí kọ́ máa retí ìdáhùn sí ìbéèrè yìí lọ́dọ̀ Mọ̀lánà Mọ̀dé. Ẹ dákun, ẹ máa bá ń tẹ love and like. Ẹ dákun torí tọlọ́hun, ẹ sì máa bá ń share program yìí, ẹ máa bá ń share rẹ̀ mubashara. Báyìí bá ti ń wọlé, love and like, kẹsì máa bá mi share rẹ̀. Ẹ dákun torí tọlọ́hun, ẹ dákun. Kò nídìí kọ́ ọmọ retí kí Mùdírù tó fún ọ lésì má torí Mùdírù ti fèsì, Mùdírù ti fèsì. Nǹkan tẹ́mi kẹfẹ́ kẹ́ ẹ lọ lè mọ̀ ní wípé àtiwọ́ àti gbogbo àwọn tí wọ́n rí bí yín pátápátá, tí ẹ bá ti lọ lè fi ẹ̀mí kéta, ẹ̀mí ọ̀tẹ̀, ẹ̀mí tẹ̀bẹ̀lẹ̀kun, tẹ́ ẹ bá ti lọ lè fi lẹ̀ láti máa fi gbọ́rọ̀ Mudirul Markaz, ẹ máa kóra yín sí dààmú, ẹ sì máa kóra yín sí wàhálà, ẹ máa wá fi òdo yín hàn, ẹ máa fi hàn sáyé. Tẹ́ ẹ bá ti lọ lè fi yanni anafsu anakida, anafsu alhakida, anafsu alhasida, lópin ìgbà tẹ́ ẹ bá ti lọ lè fi lẹ̀ láti lọ lè láti níbi gbígbọ́ tẹ́ ẹ fẹ́ máa gbọ́rọ̀ Mudirul Markaz, ẹ máa kóra yín sí dààmú, ẹ máa kóra yín sí fìtínà, ẹ máa kóra yín sí wàhálà, ẹ sì máa fòdo yín hàn sáyé. Kí ni ìbéèrè náà tó béèrè, jama? Ó ní nípa ọ̀rọ̀ tí àfáà náà sọ, torí kò dákọ̀ Mudirul Markaz níbẹ̀, nípa ọ̀rọ̀ tí àfáà náà sọ ní tẹ̀fsíìrì èsìn bó ti wí náà nu, nípa ọ̀rọ̀ wípé Abubakar kò wà nínú kòtò nínú gáàrú thawr pẹ̀lú àná Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní Felix Nola ẹ̀ ló wà ń bẹ̀. Ó ní ìbéèrè tó ń wá fẹ́ béèrè ń bẹ̀, ìbéèrè tó simple ni. Kí ni ìbéèrè náà? Ni wípé níjó ní àwọn Lárúbáwá àbáwọn ìdílé Quraysh, ijó ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ òyìnbó? Ó ní kí wọ́n dákun ká bá wọn ṣe ẹ prógámù yìí lọ́dọ̀ àfáà náà, ká sì bá wọn dáhùn ìbéèrè yìí. Ìbéèrè ọ̀rọ̀ rẹ wá ní kó tẹ́tí gbọ́. Tó bá já sí wípé ọ̀la etí rẹ lẹ̀ tẹ́lẹ̀, ọ̀fi nọ́ọ̀sù múmínà, ọ̀fi gbọ́rọ̀ Mudirul Markaz, ilé mi tún wá ń tún wí yìí pẹ̀lú tí Mudirul Markaz ti wí. Wallahi tallahi summa billahi alladhi la ilaha illa huwa, in tí mo fẹ́ sọ yìí, bí Mudirul Markaz ti sọ ni mo fẹ́ sọ fún ọ yìí, kìí ṣe takọ́ wúlù ni mo fẹ́ ṣe. Bàbá Mudirul Markaz adamallahu ayatahu wa afiyatahu, wọn lábúbákar kọ́ ló wà nínú kòtò. Wọ́n ní tẹ́ ẹ sì ń sọ nítàn tẹ́ ń dá pọ̀ mọ́tàn pẹ̀lú wípé ìgbà tá nẹ́bí wà nínú gáàrú sáà, aláǹtakùn tàwú, àtàbá yẹ́yin, Wọ́n ní rọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ní tó jọ. Ẹ ti dàtàn pọ̀. Ìtàn Felix Nola ilẹ̀ ń dàpọ̀ mọ́ ìtàn tẹ́ ẹ fẹ́ sọ nípa nẹ́bí. Felix Nola yìí sì ní òun ti wáyé ní 500 ọdún qabla bi'thati rasulina Muhammad sallallahu alayhi wa sallam. Hadha ma qala al-mudir. Ní tí mudiru sọnù. Wọ́n nítàn wípé àtàbá yẹ́yin, aláǹtakùn tàwú níbi kòtò gògó, níbi kòtò gárùsáà tẹ́ ń sọ. Wọ́n ní kèé ṣètàn tànábì, aláǹtakùn kankan kò tàwú, àtàbà kankan kò yẹ́yin. Ẹni tí irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ níbi tìtàn tiẹ̀ òun ni Felix Nola. Felix Nola yìí sì ní òun ti wáyé tó ti sẹ̀mí ní 500 ọdún síwájú kọ́lọ̀ tó gbà ná Muhammad dìde lójíṣẹ́ sallallahu alayhi wa sallam. Ní tí bàbá Mudiru kílẹ̀ àfọyín nù, ẹ ò ní tẹ́ sọ fún yín nù. Ẹ̀yin ẹ wá lọ lè wádìí ìtàn, àbí tẹ́ ẹ bá tiẹ̀ mọ́, fasi'alu ala dhikri in kuntum la ta'lamun. Etí ò bá yé yín, ẹ béèrè lọ́dọ̀ ẹni ó mọ̀ ọ́n kó ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ béèrè lọ́dọ̀ ẹni tó mọ̀ kó ṣàlàyé ẹ̀ fún yín. Èsì títí ẹnu ní kúkúrú. Tó o bá tún wá ní nǹkan míì tó tún fẹ́ wí nípa rẹ̀, tún wá jáde kó tún wí. Mo rí write up kan lánàá, ní alẹ́ àná ni mo rí tí yẹlmọ̀ yẹn alárífín aláìlẹ́kọ̀ọ́ tó kọ. Ó ní káwọn èèyàn ká máa fojú sọ́nà, òun fẹ́ sọ̀rọ̀ lérí talẹ́ni tó wà nínú kòtò pẹ̀lú ànábì. A máa retí, ẹ máa fòdó yín àsáyíṣẹ́ púfù ẹ̀ nínú sọ̀yí Bukhari, púfù ẹ̀ nínú Alukur'ani, kọ́ fi wá sọ fún wa yìí pé Abubakar ní bẹ́ńbẹ́ pẹ̀lú àná Muhammad sallallahu alayhi wa sallam. So eléyìí òun bóun ti mánu. Èyí tó wá jẹ́lẹ̀ kejì ọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ yẹ́lìmọ̀ yìí aláìlẹ́kọ̀ọ́ alárífín, prógámù rẹ̀ tó ṣe ń jó ní, ó ní ó kọ kẹ́nẹ́ kan síbẹ̀ pé kẹ́nẹ́ kan knockout. Ẹ̀rí wá pa mí, knockout fún tani? Fẹ́mi. Wallahi, ipá rí ò ká, ipá àwọn tó jù ọ lọ kò ká. Wallahi, sọ pé wallahi mo bù knockout fẹ́mi, irọ́ ni. Kẹ́ni kan òun ọ̀rá yẹ ẹjọ́, ẹjọ́ lẹ máa ń rò nǹkan kan. Ìwọ náà ń rojọ́. Bó lè yẹn ṣe fẹ́ ṣàlàyé mímọ̀ tí ò ní rojọ́? Àbí kí ló ní tó dáfìtì báyìí? Gbogbo fídíò tó ṣe tó lé ní 1 hour, ẹnu tó kàn wí bẹ̀ ni pé qala Allah, qala Rasul, ṣé ń tọ́ wí bẹ́ẹ̀ nù tí fídíò fi parí? Èèyàn ṣe fẹ́ ṣàlàyé mímọ̀ tí ò ní rojọ́, tí ò ní ṣàlàyé yẹn kó kílíà sáwọn èèyàn kí wọ́n kán understand téèyàn sọ. Ọ̀ráyé bú, ọ̀ráyé pè, wọ́n náà sì ń bèé bú, sọ́ọ̀bú mi ni, sọ́ọ̀bú mi ni. Bọ́ ti wá sọ pé ebú ó dùn ọ nì, kò dùn èmi náà, kéjì ẹsẹ̀ ebú irú rẹ ni ó dùn mí. Àwọn kan pè mí pé àfàmọ́fàlùtì, ẹ má dán ọmọ yẹn lò mọ́, àrífín ni, ọ̀nà jìnnà síra wọn. Mo láàrífín fèmí. Ó dáa, tí n bá sọ pé ń ṣe àrífín sẹ́mi, kí ni mo fẹ́ pe ti bàbá Mùdírù Mọ́kàsì tí ń ṣe? Kí ni mo fẹ́ pe ti bàbá Mùdírù Mọ́kàsì tí ń ṣe? Tẹ́mi wá ń ríra mi nírìí wípé ara mi ò lè gbà rífín rẹ̀. Wallahi, kò tí ì sí irú tó lè wí láyé. Wàláì, kò ṣe kì mí, mo fa Al-Kùránì sẹ́rí. Kò sí irú èébú tó lè bú, kò ṣe kì mí, kó pè mí láláì mọ̀kan, kó pè mí lólódo. Ó pe Mùdírù Mọ́kàsì bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ayé, tájọ́ jọ̀gbọ́n nínú ayé, wọ́n mọ̀ yí pé Mùdírù Mọ́kàsì, wọ́n mọ̀ pé ìmọ̀ ni.
Wọ́n mọ̀ pé in terms of knowledge, Mudiru Markaz is not an ordinary person, extraordinary person ni Mudiru láwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ayé, àwọn tán jọ̀jọ̀gbọ́n ayé wọ́n mọ̀. So kó wá ríru bẹ́ẹ̀ fún mi sẹ́yìn iná lẹ́nìkan tó kọ yìí, àfáwà Yusuf Ayinde Asayuti, wọ́n ní, "Please sir, just leave that idiot." Iná ní ṣàlàyé yìí tí ò ní jẹ́ ń filẹ̀ nù, ìní filẹ̀. Wàlọ́hì, mo fi Ọlọ́run mo fi búra, àwọn èèyàn pè mí púpọ̀ lérí ẹ̀ lérí pé kí n filẹ̀, ìní filẹ̀, ìní filẹ̀. Yóò máa tú àṣírí ara ẹ̀ sáyé náà ni. Dr. Ashra níwò àfisọ̀wọ́lá wàrà bí bàbá òun ti tó já sí pé gbogbo tí ń jẹ́ àlùsùn náà ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n fún bàbá náà ní regard. Ṣebí kálukú gbọ́n tó sọ nípa ẹ̀, ó ní òní fàṣọ́hà, ó ní sí bàbá yẹn bá ń pe kéwú lẹ́nu yín máa ń irritate òun ni, ní bàbá yẹn bó ti tó àti bí ìmọ̀ ara rẹ̀ ti pọ̀ tóun. So kọ́ wá lémi ò ní fàṣọ́hà, yóò wá dùn èmi. Kọ́ lémi ò mọ kéwú, yóò wá dùn èmi. Kí ló fẹ́ dùn mí bẹ́ẹ̀? Ẹni ó gbé bàbá rẹ̀ kalẹ̀ tó bu, tó gbé ìyá rẹ̀ kalẹ̀ tó bu, gẹ́gẹ́ bí arákùnrin akọrin àsìkò Bani Umayya nì tí wọ́n ń pè ní Akatol, ó bú ìyá rẹ̀, ó bú bàbá rẹ̀, ó tún búra rẹ̀. So kí wá ló fẹ́ dùn èmi níbi ọ̀rọ̀? Wallahi, àti àná ni àtijẹ́ ẹ̀ta ni ẹni mo du kí n ti ṣe prógámù tí mo fẹ́ ṣe yìí, lakin unaka badul awahik allati qamati duna dhalik ń ló jẹ́ kí n sọ, ló jẹ́ kí n kọ́ sẹ́rí prógámù mi láàárọ̀ yìí wípé ẹ sọpọ́tì prógámù wa yìí financially. Ẹ dákun, ẹ bá wa sọpọ́tì prógámù yìí financially. Allahu yu'inukum wa yusa'idukum. Ọlọ́run bá dó tì yín. Professor Murtado Akiki, Ọlọ́run kó bá ń ṣàlékún dáadáa fún wọn. Wàláhì, gbogbo oore wọn máa lékún ni. Lima qaddama huwa ilayna min al-ihsan, jasa'ullahu khaira jasa. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Albarkola ní Muhammad lọ́dọọlọ́ náà. Kí n tó wọnú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, torí last ọ̀rọ̀ rẹ̀ ó sọ ń bẹ̀, ó lé mi ò ma uslubu munakasha awil hiwar awil munadhara. Ó ní because àwọn tíra tí ń mú wá tí ń fi ṣe evidence fún un, ó ní tíra ṣíà ni. Wa qala bi annahu la yu'minu bi arfin min kutubi ṣíà. Ó lóun ò nígbàgbọ́ pẹ̀lú àràfẹ́ ẹyọ kan ṣoṣo báyìí nínú gbogbo tíra ṣíà. Ntọ́ nígbàgbọ́ pẹ̀lú rẹ̀ tó ń ká, ntọ́ nígbàgbọ́ pẹ̀lú rẹ̀ tó fi ń ṣe evidence. Ó ní tí n bá fẹ́ ná kọ́ṣà òun, tíra àwọn alùsùn náà, ó ní kí n fi sí references ọ̀rọ̀ mi. Ok, ṣé n tó fẹ́ nu kọ́dí ataituka ya mugaffal, kọ́dí ataituka bima turid. Ntọ́ ń fẹ́ ni mo ti gbèdé wá bá ọ. Sọ́ọ́rí gbogbo ọ̀rọ̀ tó sọ nípa yí pé àwọn ṣíà tẹ́ bá mọ̀ ní wọ́n ẹ ní bá wọn ṣe, ẹ ní mú wọn lọ́rẹ̀ẹ́, wọ́n kà fara yín kíní kan. Gbogbo eléyìí ń rádaràda ni, eléyìí ń kàn mí. Ana lastu bi haja ila kulli hadha. Ìyẹn ní bùkátà sí gbogbo èyí tó ń sọ. Àwọn ṣíà tó bá dijọ́ aṣúra, wọ́n máa yára wọn lọ́bẹ, wọ́n máa búra wọn bíléèdì kíní kan, ẹ̀jẹ̀ máa jáde lára wọn, kò kàn mí. Ẹni ó bá lè gbé ara rẹ̀ dúó tí ó lára rẹ̀ ń bíléèdì. Wọ́n máa kírun Fàtìmíyà, wọ́n máa kírun Hùsèmíyà, wọ́n máa sọ̀látù Hùsèmíyà, kíní kankankan, kò kàn mí. Àmọ́ nǹkan kan tẹ̀mí kọ́ fẹ́ lé sí ọ ni wípé ǹjẹ́ gbogbo ṣíà ẹni ń ṣe gbogbo ń tọ̀ ń sọ yìí?
Ọ ní wọ́n ń ṣe ní Iran. Ṣé Iran nìkan ni ṣíà wa? Ṣíà ń bẹ ń lọrin dáadáa. Afáwọn àgbà Sheikh Abdul Fattah ní ọlọ́jẹ̀ ń yà yín, kìí ṣe Sheikh Abdul Fattah Yasin o, Sheikh Abdul Fattah ní ọlọ́jẹ̀ níyà yín, ṣíà ni wọ́n à sì fi bò gbogbo orú tó ń sọ yìí pátápátá, wọ́n à sì rí. Kọ́dà àtúnjọ máa kírun ni, àjọ máa ṣe gbogbo nǹkan ni, àríra wa lọ́tà. Afáwọn àgbà Shehu Yahya ní ọlọ́jẹ̀ aláàmà, kọ́dà mọ́sálásí wa náà ti máa kírun náà dọ̀. Àkọ́bí wọn ilé kéwú wa ló ti parí, àwa la kọ́, àwa làfà rẹ̀ àti gbogbo àwọn ọmọ wọn tó kù. Kọ́dà tèdè ọmọbìnrin ní mọ́tàlá barakallahu fiha, ilé kéwú wa ló ti parí. Sọ́rí gbogbo eléyìí tó ń sọ àtàmọ́ àtàmọ́ ìmú irun wájú sómátì pàkọ́ tó ń ṣeun, gbogbo eléyìí ò kìn mi bí tí ò kò mọ̀. Pírọ́blẹ́mù ti ẹnu máa yanjú ẹ̀. In tó kan èmi tẹ́mi àti ẹjọ́ ń fà ó ní ìpè àwọn ṣíà ní gèfèrí tá nàbí ó pè wọ́n bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, sísọ tó sọ wípé àwọn ṣíà náà pa Al-Imam Hussein, èmi ń sọ fún ọ pé hadha kadhibun wa buhtanu, irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ubaydullah ibn Ziyad tọ́lọ́n ló tàwálà kọ́tìlì tó tàwálà pípa Al-Imam Hussein. Mo jẹ́ ó yí ọ pé kìí ṣe ṣíà, mo ti yanjú eléyìí fún ọ. Àkọ́kọ́ ni pé kọ́kọ́ lọ lè mọ̀, mo ṣe tàrífù tán pè ní ṣíà fún ọ. Kẹ́lìmọ̀ yẹn wá látara ṣáà. Kò sí tí wọ́n ń pè ní ṣíà tó tayọ àwọn àtìbá wal ansor, àwọn tí ń tẹ̀lé yàn tí wọ́n sì ń kún yàn lé lọ́wọ́ lérí ìlànà yàn, lérí dáúlà yàn, gọ́fìmẹ̀ntì yàn, lérí maziabu yàn, àwọn náà ń pè ní ṣíà. Bí ẹnìkan bá wá jáde kọ́ọ̀lẹ́ ọ̀dà sàtọ́rọ́ níwèé rorí, àìrórí ìrì ò ní jẹ́ kíkẹ́ ó máa dàrú mọ́ ọ lọ́wọ́. À ń sọ pé lágbájá yìí nínú àwọn olùtẹ̀lé lágbájá ni, ẹni òun padà wá di ọ̀tá rẹ̀, kìí ṣe olùtẹ̀lé rẹ̀ mọ́, kìí ṣe ṣíà mọ́, àbí nǹkan kò yí ọ ni. Ká tó wá wípé kò tún wá rí bẹ́ẹ̀. Ubaydullah ibn Ziyad kìí ṣe ṣíà, ọ̀nkù ni Muawiya jẹ́ sí. Muawiya ló sì yàn án kó máa jẹ́ khalifa ní Basira. Òun ló gbé ogun ti àwọn Khawarij, ó sì lé kókó mọ́ wọn. Lẹ́yìn ìgbà tí Muawiya kú, tí Yazid ibn Muawiya tó dérí àga, akọ́rahu, ó tún fi rinlẹ̀ yí pé máa jẹ́ wàlíyù tó ń jẹ́, máa jẹ́ lọ. Àbíbò wọn tún ṣàlàyé nǹkan fún yẹn. Ok, ibi tí mo wá fẹ́ lọ lónìí òun ni lérí ọ̀rọ̀ Yazid bónú Muawiya, Yazid ọmọ Muawiya tí wọ́n gbèrú gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, tọ́sọ̀dẹ̀ yẹn ńlá, tọ́sọ̀dẹ̀ yẹn pàtàkì, tí ò sẹ́ni tó tó lọ́dọ̀ rẹ̀, ẹni tó ṣe pé tí kì í bá ṣe pé Ìsìláàmù ò kọ́ wa ká máa làánà yẹn ni, ẹni tó ṣe pé téèyàn bá ń làánà jojúmọ́ ó gbọ́dọ̀ máa wà màjúr ala annahu yẹlẹ anu Yasida bónú Muawiya. Kí wá ní àwọn àfàsùn náà kí wọ́n sọ pa nípa Yazid tọrọ ní Yazid kó pa. Èmi ń jẹ́ ó yí ọ wípé Ubaydullah abọ́gbọ́ búnú Siyad tó tàwálà pípa alimamu Hussein bí amúrí Yazid búnú Muawiya.
Kí ni sí ọ? Kí ló dé tó dáfìtì báyìí? Gbọ́n táwọn àfáà alùsùnà sọ. Wàràdà máa gbọ́. Ẹ dákun, ẹ máa bá ń tẹ love and like, kẹ́sì máa bá ń share program yẹn, dákun. Ẹ ṣeun gan. Àfáà Wasiu Sad, Shia is better than Salafiya Wahabiya group. Àní program méjì mo ṣe ń jò ní mo ẹnìkan comment, mo gbádùn comment náà púpọ̀. Ó ní asalafiya aliwahabiya alikasiba. Wallahi, comment ẹnu, asalafiya aliwahabiya alikasiba. Òkúrọ́ lọ́pọ̀lọpọ̀ yín, òkúrọ́ ẹ̀rọ yóò tù sáyé, insha Allah al-karim. Gbọ́n tí àwọn àfáàlù súnà tí wọ́n sọ, kọ́ fi lè mọ̀ bóyá wọ́n lọ ṣe knockout ni, bóyá mi mo ṣe knockout ni, kọ́ lè mọ̀ ta lẹni tó knock ara wọn out, because ọní tó ń retí lọ́dọ̀ mi, ó ní pé gbogbo evidence tí bá mú wá kó jẹ́nu tíra àwọn àfáàlù súnà. Mo ṣe prógámù kan lẹ́nu ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí náà ni. Ọní tó bá mọnú tíra, inú tíra tí n ti ń sọ àwọn ọ̀rọ̀ tí ń sọ ni, ọ́ làálà sí ẹni tó ṣe tíra náà, sọ pé bọ́ ti wínú, sọ pé ọmọ wọn ara rẹ̀, ìwọ tẹ́nìkan kan òbí wá gbìyànjú gbìyànjú. Àwọn àfáàlù súnnà tí mo fẹ́ ka àwọn ọ̀rọ̀ yìí jáde nínú tíra wọn, dákun lálà. Badi mu'akhirin mu'adikhin wárádà àmbádì mu'arikhin, ó wá látọ̀dọ̀ apá kan nínú àwọn mu'arikhin, àwọn olùkọ̀tàn tí wọ́n já àwọn àfáà súnnà. Love and like, love and like, ẹ sì máa bá mi share. Ẹ ṣeun gan. Love and like, ẹ sì máa bá mi share. Man yára fisiko Yasid min hali sunna, man yára fisiko Yasid min hali sunna. Àwọn tí wọ́n rí pé kò kí ní Yasid nínú àwọn hali sunna. Warada ambadi mu'arikhin min shurubi il khamura, nínú àwọn olùkọ̀tà tí wọ́n jáfa sunna, wọ́n sọ nípa Yasid ọmọ Muawiya pé ọ̀mùtí ayé àtàlìkíyàmà ni, khalifatul muslimin, khalifatul muslimin. Èyí ni ó jẹ́ ẹ̀mọ̀ yìí pé khilafa rẹ̀ laysat shar'iyyan. Ẹ padà sí ta nàbì sọ, ẹ padà sí ta nàbì sọ. Nínú àwọn àfáà tí wọ́n wá gbarú tàn yìí wá tó sì fẹsẹ̀ rinlẹ̀, ẹ lọ lè wọnú Alimuntasim fi Tarikh al-Umami wal Muluk, Ibn al-Jawzi. Àwọn Ibn al-Jawzi ló gbà wá, ẹ wo bẹ ẹ bá. Ẹlẹ́ẹ̀kejì, Ibn al-Athir, nínú àwọn àfáà alùsùnà, òun ló kọ Al-Kamil fi Tarikh, Al-Kamil fi Tarikh. Ẹ lọ lè wọnú rẹ̀, lọ lè wo page 450. Ọ̀rọ̀ tí mo sọ yìí ọba mẹ́, page 450, ọba ń bẹ̀ wípé ọ̀mùtí oní Yẹ̀sídù ọmọ Muawiya. Bákan náà, tó lọ lè wo inú tíra àwọn àfáàgbà Ibn Kathir, àfáàlùsùnà, lọ lè wọnú tíra rẹ̀ Al-Bidaya wa Nihaya, lè wọnú tíra náà ní jísíwẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ, volume 8, page 183, ọba ń bẹ̀ wípé Yẹ̀sídù ọmọ Muawiya ọ̀mùtí ni, nínú àwọn tán sọ nípa rẹ̀ nù. Wàbẹ́yìn himul kùrúdà, ìtún máa sọ̀wọ́ ọ̀bọ, káràkátà ọ̀bọ.
Ń ṣe nínú tí Islam ṣe lẹ́tọ̀ọ́, ń ṣe léyìn náà. Èyí tí mo sọ yìí pé ń ṣe káràkátà ọ̀bọ̀ yìí, lọ́lẹ̀ wo Wafayatul Ayan wa Amba'u Abna Isaman, Amba'u Abna Isaman, lọ́lẹ̀ wọnú tíra náà tí wọ́n náà ń jẹ́ kan nínú àwọn Abna Isaman yìí, àwọn ọmọ àgbà, àwọn ọmọ tí gbà bí. Léwọnú tíra náà, volume 3, lọ́lẹ̀ wo page 287, lọ́lẹ̀ wo ọ̀rọ̀ tí mo sọ yìí mẹ́. Wàkánà báàdù alùsùnà, apá kan nínú àwọn alùsùnà, àwọn tá dúró dédé nù wọn, àwọn tá dúró dédé nù wọn, la yakhusuna al-haditha an Yazid ibn Muawiya, wọn gba àdìsí tó bá ti wá lọ́dọ̀ Yazid ọmọ Muawiya, wọn ò ní gbà wọlé. Àdìsí tó bá já pé ọ̀dọ̀ Yazid ló ti wá o, wọn takò, wọn ò ní gbà wọlé nínú àwọn alùsùnà. Ibo lọ ti wá rí tàn pé wọ́n gba àdìsí tó bá gbà wá? Lọ́lẹ̀ wọnú Al-Muntasim fi Tarikhil Umami wal Muluk, Ibnu Jawzi ló kọ́. Léwọnú tíra náà, ọba bẹ́ẹ̀ ipe arákùnrin tá a pè ní Yazid ọmọ Muawiya yìí o, tó bá gbà àdìsí wá, wọn èé gbà lọ́wọ́ ẹ̀, torí pé li'annahum ra'aw munafiqan fasiqan, walifasik la yutamad ala ma ja'a minhu min al-hadith. Bákan náà, nínú àwọn tí wọ́n sọ wípé wọ́n kì í gba àdísì tí Yazid ọmọ Muawiya wà, ó ní àfáàwọ̀ àgbà tó jáfa àtìyìn náà, tó yẹ pé qad la yunkiru ahadun min ahli sunnah. Tàlàfà náà, àfáwà Ibn Taymiyyah rahimahullahu ta'ala, nínú tírà àwọn tí wọ́n pè ní Minhaju Sunnati Nabawiyya fi Nakidi Kalami Shi'a wal Qadariyya, wọ́n sọ̀rọ̀ Yazid mbẹ̀. Lọ wo jísù ẹlẹ́ẹ̀kejì, page 253, ipe Yazid o, àdísì rẹ̀ tó bá gbà wá, kò sí ẹnìkan tí ó tẹ́wọ́ gba àdísì náà ní Yazid tí wọ́n gbé lérí gègé. Àtúwárí ẹgbà wá mi látọ̀dọ̀ àfáwà Sayuti àti àfáwà Azahabi, anna Abdallah bùnú Anzola, Abdullahi ọmọ Anzola, kọ́ọ́lá ń sọ báyìí fi wáṣí Yazid bùnú Muawiya, nígbà tí ń ṣèròyìn Yazid ọmọ Muawiya, ó ní ẹ jẹ́ ń pátá rẹ̀ fún yín, ẹni tẹ́yìn ń pè léèyàn, ẹ jẹ́ ń sọ bó ti rí fún yín nínú ẹ̀sìn, nínú Islam. Ó ní innahu rajulun yankihu ummahatil awlad wal banat wal akhawati. Ah, ummahatil awlad yìí, má jẹ́ ń tu fún ọ. Mo rí ọ ti sọ̀rọ̀ kan, ọ ti sọ̀rọ̀ kan tipẹ́tipẹ́ tọ́tú ummahatil awlad ọtú níbẹ̀. Wọ́n á wò pé sáwọn tí wọ́n láwọn ọmọ ṣẹ̀rí àná ni àwọn ìyá àwọn ọmọ sọ pé wọ́n ti tú nu, jẹ́ ń tú bá ń fún ọ. Àmọ́ wàláhì kìí ṣe túmọ̀ rẹ̀. Sọ pé wàláhì mọ́ bù, wàláhì kìí ṣe túmọ̀ rẹ̀. Ọ ti ṣe prógámù kan rí tọ̀tù bẹ́ẹ̀, Ummul Waladi, ìyá ọmọ. Ìwà ń wò pé ṣé àwọn tẹ́lá ọmọ ṣẹ̀rí àtẹ́lá àwọn ò dá sọ́rọ̀ ni. Tẹ́lá àwọn ò dá sọ́rọ̀ ni. Àwọn kankan bẹ sọ́ọ́rí mi gbọ́ yé nínú fíkíù ọkọ̀ ni, bọ́ọ̀ bá kọ kò lè yí ọ. Àlèmùdábárù, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Àlèmùkátábù, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ummul Waladi, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀?
Taraktu ilayka hadhihi al-as'ila, àná antaziru jawabaka anha. Torí njọ́tọ̀ túmọ̀lù wàládì, ìyá ọmọ lọ tú, ìyá ọmọ ta ni, ìyá ọmọ wo? So àfàwà Abdullahi ibn Hanzala ó ní nínú àwọn àròyìn rẹ̀ tí ń bẹ fún ni pé àwọn umu àtẹlẹ àwòládì ìmọ̀ fẹ́ wọn kú gbogbo wọn mọ́lẹ̀. Walbanat, àwọn ọmọge kékèké nùlú, wal akhawat, ọmọ ìyá sọmọ ìyá lóbìnrin kò kán píw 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 ìrẹ́ wọn lọ́nu. Ọ̀rọ̀ tí ń sọ fún ọ yìí, àfàwà Sàyútì àti àfàwà Záábí wọ́n gba ọ̀rọ̀ tí ń sọ fún ọ yìí, wọ́n gbà wá lọ́tàkọ̀ àwọn ọ̀rọ̀ yìí kọ́ ní òrí bẹ́ẹ̀. Ó wá ní wàyẹ́sọ̀rí bol khamura, a sì tún máa mutí. Ẹni tó bá mutí, kí ni ò lè ṣe? Kí ni ò lè dánwò nínú aburú? Kí ni ò lè dánwò nínú àgbákò? Mo tiẹ̀ fẹ́ kó jáde sí gbogbo ayé kọ́ ní Yẹ̀sídù ọmọ Muawiya ìmutí. Jáde sí gbogbo ayé kó sọ tí wọ́n gbélé tọ́ gbélé rí ẹ̀ tí débi tí ń lọ. Ó ní wáyàdá ọ̀sọ̀láàt, a sì máa fi ọ̀ràn lẹ̀ tí èkì. Èyí tí mo sọ fún ọ nínú ọ̀rọ̀ yìí, lọ́lẹ̀ wọnú tíra mẹ́ta ní kà fún ọ, lọ́lẹ̀ wọnú tíra náà, ọba tí mo sọ yìí, ẹ̀gbà wá tí àfàwà Abdullahi ibn Hanzala gbà wá nípa Yazid ọmọ Muawiya, ọba nínú Síyárò Alami Nubala tí àfàwà Azabi kọ, ọbọ̀rọ̀ yìí mẹ́. Ọba nínú Tarikhul Khulafa, Tarikhul Khulafa nínú Síyárò Alami Nubala, jísíwẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, page 324, ibẹ̀ ló ti bọ́rọ̀ yìí. Sọ pé tó ń dákọ péjì fún ọ, kọ́ fi mọ̀ pé tí ń sọ fún ọ yìí kìí ṣe mọ̀kọ̀tara hùn, kìí ṣe ń téèyàn hùn, ṣèbọ́ lọ́rọ̀ mọ̀ ń lọ fẹ́ máa sọ sótìyé. Ó yá, mo kó náà mà fún ọ báyìí, mo fẹ́ kọ́ dáná yá, kọ́ yáná mímọ́. Ẹlẹ́ẹ̀kejì, ibi tó ti rí ìtàn tí ń jẹ́ ìròyìn tí àfáà wa Abdullahi ibn Hanzala tó sọ nípa Yazid ọmọ Muawiya, ọ̀rì nínú Tarikhul Khulafa, àfáà wa Sàyútì ni wọ́n kọ, Jalaluddin, ọba ń bẹ. Bákan náà ó sì bá nínú Al-Kamil fi Tarikh tí àfáà wa Ibn Athir tí wọ́n kọ, ọba ń bẹ. Jísù ẹlẹ́kẹta, sọfà 449 sí 450, 449 to 450, ibẹ̀ ló ti bọ́rọ̀ yìí. Eléyìí náà bá. Bákan náà, Alafa Ibnu Jawzi, afáwa Ibnu Jawzi, wàwá minkibari ulama il anabila, nínú àwọn àgbà fà lójú ọ̀nà àfáwa àgbà alimamu Ahmad bin Hanbal, alafa kitaban khasan, ó kọ tírà kan ládàáyanrí, ó kọ tírà kan ní àdáyanrí fi ujubi láàní Yazid. In tó wá kọ tírà náà lé lérí ni pé dandan ló jẹ́ fún gbogbo tí ń jẹ́ mùsùlùmí ayé ká máa ṣẹ́ ìpèlè Yazid ọmọ Muawiya. Yẹnima wàlọ́hì ọ̀kẹ́rẹ́ gan, wàlọ́hì làásì, nǹkan kan ò sì yí ọ. Ibn Jawzi òun ló kọ tírà yìí. Wàlìbàrà amínìhù, gbogbo tí máa ń jẹ́ mùsùlùmí tó sì ń pera rẹ ní mùsùlùmí, máa yọra rẹ bó tó kú ò nípa pé kọ́ wá dára rẹ pọ̀ mọ́.
Atala tudafi àánì abadan, tí ò ní já sí pé ọ wà nínú ẹni tí ó máa wá defend ẹ̀. Yẹ́nìmọ̀ yìí, ìwọ́n defend Yazid ọmọ Muawiya. Àfọwọ́ Ibn Jawzi, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí. Samau wọ́n wá pò kọtíra náà ní àrọ́dù alal muta'assibil anid. Ya subhanallah, àfi bí ìgbà tó já sí pé yẹ́nìmọ̀ yìí gangan ẹni àfọwọ́ Ibn Jawzi torí ẹ̀ sí tíra yìí, àrọ́dù alal muta'assib al-anid alimani minzami Yasid. Afẹsẹ̀rọ́dù fún àwọn tí wọ́n ṣe tààsùbí, ẹlẹ́yàmẹ̀yà, al-anid, tí wọ́n ń ṣe rí kunkun nípa ẹ̀yàmẹ̀yà, alimani, tí wọ́n wá ń kọ̀, tí wọ́n hànà fáwọn èèyàn, mẹ́sàmẹ́ Yasid, ipe wọn gbọ́dọ̀ bú Yasid o, wọn gbọ́dọ̀ bú Yasid o, Yasid o sàábé ni o. Àwọn kan ní pé Yasid kọ́ sí sàábé náà, kò sínú àwọn sàábé jàmíyàn lérí eléyìí náà. Wàlọ́hì, Yasid laysa sọ̀hábìyà, tábìín ni. Àsìkò tí Sayyidina Umar radiyallahu ta'ala anhu tó wà lérí khilafa, àsìkò ni wọ́n bí, tábìín ni. Kọ́ tó lè jẹ́ kẹ́lẹ́ yìí náà yìí o. Tíra tí àfàwà Ibn Jawzi wa kọ ni tí wọ́n kọ fún wọ yẹlma yìí, ipe aṣẹ́rọ́dù fún ìwọ tó ń ṣẹlẹ́yàmẹ̀yà, tó ń ran rí kankan, tó wá hánà mẹ́nzàmì Yasid, níbi búbú Yasid pé wọn ò gbọ́dọ̀ bú. Wàkọ́dí sọ́ à sọ́wárí aha ó kọ tíra náà, mo ti dáhùn bí ó kọ tíra eléyìí tí bó ti rí nu. Wàkọ́dí sọ́ à an Salih ibn Ahmad ibn Hanbal, àfáàwà àgbà Sheikh Salih tí ń jí ọmọ fún àfáàwà ọ̀gá wa, aṣáájú wa, alimami Ahmad ibn Hanbal, Sheikh Salih tí ń jẹ́ ọmọ rẹ̀, kọ́ọ̀lá òun ló sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, òun ló sọ. Ó ní kúlítulẹ̀ àbí, ó ní mo sọ fún bàbá mi pé inna qauman, ó ní mo rá àwọn kan, yansubunana ila tawalli Yasid, wọ́n ṣàfitì wa síbi pé síbi ìjálákàyà sí Yasidu. Faqala ya bunayya, alimami Muhammadu ọmọ Ambali, ó ní mo pè wọ́n ọmọ mi pé wa aliyatawalla Yasidu ahadun yuminu billah, ìjẹ́ ẹnìkan tó gbọ́ lọ́n gbọ́ ó lè jí alákàyà sí fún Yasid? Afáwọn Amadu ọmọ Ambali, àwọn ni wọ́n fèsì yìí fún ọmọ wọn tí ń jẹ́ Sọ́ọ̀lì. Wàlímọ̀ ọmọ tó wá tẹ̀síwájú nù béèrè pé kí wá ló wá dé tí wọ́n bàbá mi tọ́ ọ ma sí nínú àtọ́ pé man la yẹlẹ an man la ana Allahu fi kitabihi, ẹni tọ́lọ̀ ń ṣépèlé fún rẹ̀ nínú tírà rẹ̀, kí ló tí ò sínú ẹni tí ó ṣépèlé? Fakulitu, ìyẹn wá ń sọ pé fi ayé ayatin qala, níbo lọ́lọ́run ti wí fi ayé ayatin qala fi qawli ta'ala, ó níbi gbólóhùn Ọlọ́run tó sọ pé fa'ali asaytum in tawallaytum an tufsidu fil ardi wa tuqatti'u arhamakum. Bàbá wa ní fa'ali yakunu fasadun asamu minal qatli, kéèyàn balẹ̀ jẹ́ ó tóbi tó kéèyàn pààyàn. Kọ́lá Ibn Jawzi, Ibn Jawzi wa sọ wípé wasannafa al-Qadi Abu Ya'la Kitaban, Abu Ya'la kọ tírà kan, zakara fihi bayana man yastahiqu lahana, ó wá ka àwọn wo la lè ṣépèlé. Wa zakara minhum Yasid, ó nínú àwọn téèyàn lè ṣépèlé, ó ní Yasid wà. Ó nínú àwọn téèyàn lè ṣépèlé, ó ní Yasid wà. Thumma zakara hadith, lẹ́yìn náà ló sẹ̀ wá ka àdìsí ànábì kan tó ní tá ànábì sọ pé man akhafa alal Madina, ẹni ó bá kó ìpayà bá gbogbo aráàlú Madina, zuliman, ní ti tàbùsí, akhafa Allah, Ọlọ́run ó kó payà bí ń tọ̀hún, wà alẹ́ ilanatullah, ibi dandan Ọlọ́run máa bí ń tọ̀hún, wal malaika, ibi dandan látẹnu àwọn màláìka yóò máa bí ń tọ̀hún, wà nasi ajma'in, àti ibi dandan látẹnu gbogbo tí ń jẹ́ èèyàn tí wọ́n bá dúró dédé tí wọ́n sì mú òdodo. Intafa wa Ibn Jawzi tí wọ́n sọ nípa Yazid tí wọ́n gbélé rí, tó pè lọ́rẹ́ rẹ̀, tó pè ní bàbá rẹ̀, tó pè ní khalifa rẹ̀, ní tí wọ́n sọ nípa rẹ̀ ni. Maza taqul fi raddika ala Ibn Jawzi, fi raddika ala Ibn Taymiyyah, fi raddika ala Ibn Athir, fi raddika ala Suyuti wa ala Az-Zahabi? Èyàn retí ń tó fẹ́ sọ nípa rọ́dù tó fẹ́ sí fún àwọn àfáìsìn tí mo kà yìí. Wa qala Shawkani, afáwa Shawkani, àwọn náà mà tún sọ̀rọ̀ fi Nailil Awtar, nínú tírà àwọn tí wọ́n ń pè ní Nailul Awtar. Ó ní laqad afratọ̀ ba'du halil ilmi, apá kan nínú àwọn ẹni mímọ́ wọ́n ṣe àṣejù, fa akamu, wọ́n wá dájọ́ bí anna Hussein, ipe al-imamu Hussein báàgẹ́yìn alal-khamir, al-khamir, ẹni tá pè ní khamiru níbẹ̀ wọn, ó ní Yazid ọmọ Muawiya, khamir, àárọ̀, al-mubalaga fi shurbil khamri, al-khamir fa'il, àárọ̀, ẹni tó lè mu bíúrì gbẹ, ìtumọ̀ khamiru nu. Asekir, ẹni tó ṣe pé gbogbo ìgbà tẹ́ ẹ bá pàdé ẹ, ẹ máa bá a pé ń hún ríra ọtí náà ni. Alhatik lè hurmati ṣẹ̀rí al-mutahhara, ẹni tó fa ìwọ ṣẹ̀ríà tó mọ́ kangakanga òní, ẹni tó fa àyà Yazid ibn Muawiya, wá dákọ rẹ̀ kó má dàrú ma lójú, àtàlà yaltabisu alayka al-amr, tọrọ òfin ní dàrú mọ́ lójú, ó wá dákọ rẹ̀ pé ẹni tí ń sọ o, Yazid ọmọ Muawiya ni. Fayala al-ajab, ó ní ẹ wá bá wàrí sè mọ̀ mímọ kọ̀láàtìn nínú àwọn sọ ọ̀rọ̀ taqsha'irru min al-julud, tó já sí pé ọ̀rọ̀ tó yẹ pé téèyàn bá ń gbọ́, awọ ara ó sì máa hun jọ, awọ ara báyìí, skin yóò sì máa hun jọ níbi tí rọ̀rọ̀ bẹ́ẹ̀ máa ṣe ní kàyéfì dé. Wáyàtà sọ́dà ansàmá ẹ̀há kullu jalimudin, gbogbo nǹkan bọ́rọ̀ gidi yóò sì máa rún, yóò sì máa fọ́nká látara pé èèyàn ń gbọ́rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí ti. Sotiye eléyìí náà bá wọn. Wàkọ́lá á ní Zahabi, afáwa sàbí tó sọ nípa Yasiru tá à ń sọ yìí o, ó ní wàkánà nasibiyan fadhan galisan jilfan, èèyàn líle ní, èèyàn tí ò dáa ní, aláburú ní, ọlọ́kàn ọlọ́kàn ọkàn ọkàn bú, ọlọ́kàn líle ní. Ó ní yàtàná wà lólè mọ́sẹ̀kẹ̀rà, yàtàná wà lólè mọ́sẹ̀kẹ̀rà, àmọ́ mọtí, wàyẹ̀ fún alólè mọ́nkàrà, àmọ́ sèǹtọ́kàn kọ́ ìfitata àdàwùlátàwù Àfàwà Azabi ẹni wọ́n sọ̀rọ̀ yìí o. Ó ló ṣílẹ̀kùn ìṣèjọba rẹ̀, iftataha dawlatahu, ó ṣílẹ̀kùn ìṣèjọba rẹ̀, ìyẹn ni pé ó bẹ̀rẹ̀ dáúlà rẹ̀ lérí khilafa bí makitali shahid al-Hussein, pẹ̀lú kípa tó pa shahid al-Imam al-Hussein. Ó ní tó fi bẹ̀rẹ̀ ìjọba rẹ̀ nu. Wàtàtàmáhà, ó wá parí ìjọba rẹ̀ bí wákì àtìlẹ̀ hurra, ogun hurra tó jà ní ló fi parí ẹ̀. Fámakọ́ta unnasu, àwọn èèyàn kórì rẹ̀, àwọn èèyàn kórì rẹ̀. Walamu yubarak fi humurihi, mú tọrọ àlùbáríkà fún sẹ̀mí rẹ̀. Wa kharaja alayhi gairu wahidin ba'da Hussein, èèyàn tí èsè èèyàn kan wọ́n padà jáde tì lẹ́yìn ìgbà tó pa Hussein tán. Èyí tí mo sọ yìí náà léèwò nínú Síyàrò Alami Nubala, jísù ẹlẹ́ẹ̀kẹrin, sọfà 37, lọ́lẹ́wò mbẹ́. Dákun, máa jọ́ ti àwọn kìnìún yẹn kalẹ̀ wá lọ lè wò kọ́ wá lálà sí àwọn àfáà tí wọ́n kọ tíra wọn gẹ́gẹ́ bí ntọ́ sọ́njò ní aláìmọ̀ wọn ara. Bó làfà yìí sọ o. Kẹ́nẹ́ kan bó ló sọ o, ń padà rántí, ń padà rántí toró nìyẹn ṣe déédéé rẹ̀, orin wọn ó ṣe déédéé rẹ̀. Tí mọ́ni imam, ẹ má wọrí, ẹ má wòran, ẹ ti understand. Àwọn Yorùbá ní ọbẹ̀ ọbẹ̀ báyìí kì í mì níkún àgbà, wọ́n ní inú ìlòkù ẹ̀yẹ ń gbé. Ẹ má wọrí, ṣe ti gbọ́? Jazakumullahu khairan. Ẹ má wọrí, ẹ má wòran, ẹ má wòran, ẹ má wòran. Ọlọ́run ṣàánú fún wa. Wà abúrásá tí lẹ́kọ̀ọ́lá àtúnmí sọmi ha wà bàtàlì jàlú mamudu dárí wáké wà bàtàlì jàlú mamudu dárí wáké. Àlẹ́kàlá àwọn èèyàn yẹyẹ ọ̀lẹ́lẹ́ wà abúrásá tí mi sọmi ha, òun náà wà ń wọṣọ bọ́dí yọgẹ̀ yẹn, wá ń yọ kásán ẹgbẹ́ méjì lẹ̀. Wà bá tàlìjálù mamududa rẹwàkì, àìmọ̀kan wá dín tá a tẹ́ hósítẹ́ẹ̀lì rẹ̀ lẹ̀. Àwọn yẹlìmọ̀ yìí náà wá ń jáde, wọ́n wá ń pẹ̀rọ àwọn lé ní mímọ́. Aina anta ya yẹlìmọ̀ yìí? Aina anta fi maidan al-kitaba? Fídìí ká kọ àárí ọ̀nbẹ àmọ́ ma arafnaka fi maidan al-kitaba, àárí ọ fi maidan al-bath. Eléyìí ló tiẹ̀ mú mi rántí ọ̀rọ̀ kan tó sọ́njò ní ọdún fòdó rẹ̀ àṣáyé. Wàláhì rí rẹ̀ pa mí gan yẹlímà, wàlọ́hì wàlọ́hì, ọ nídìí kí wọ́n rìsẹ́ẹ̀tì ọpọlọ ẹ̀. Ọ ń sọ fún mi pé olódo olówó wà ní Mariala Tasil, kí tiẹ̀ ní jẹ́ Tasil, ṣàlàyé ẹ̀ káwọn èèyàn gbọ́. Ń sọ fún mi báwọn, ṣàlàyé ẹ̀ káwọn èèyàn gbọ́. Àmọ́ jẹ́ ń ṣàánú rẹ̀, jẹ́ ń ṣàlàyé rẹ̀ fún ọ. Ó bá yàgbẹ́ sọ́ká. Olóhùn ṣàlàyé Mariala Tasili fún mi nígbà tí ó wí, ó ní Mariala Tasili, mo fẹ́ kọ́ káwọn èèyàn rí ni o, èyí tó wí ni o. Ẹ mà báwọn èèyàn rí báyìí o, tó hàn báyìí.
Fẹ́ káwọn èèyàn rí, sáwọn èèyàn rí báyìí. Ẹ dákun, tẹ́ ẹ bá rí, ẹ ṣe yes. Mari alatu tasil ètí ń wínú ó ní sẹ́ẹ̀rì ẹ̀rí yẹn bá ń pa mí. Ó wá ní mariala tasil yìí, ó ní òun ní mariala tó já sí pé ó wá dẹ̀kí kọjù níbi báṣù. Òpònú ni ọ́. Ta ló pín màrọ́ ìlú báṣù fún ọ tí wọ́n fi wá fi mariala tàṣílì sí? Ọ̀dẹ̀ ni ọ́. Èyí tèmi wí fún ọkọ mariala tèmi ń sọ fún ọpọ̀ tí kọjá kìí ṣe mariala tàṣílì tí wọ́n ń wí. Mariala tàṣílì ńlẹ̀mí ń sọ pọ̀ tí kọjá. Ó ní ẹ dákun sí ẹ̀rí báyìí, àtàṣíl sí ẹ̀rẹ́ yìí tí mo kọ yìí behel mariala tahsil behel ilẹ̀ mi ń sọ fún ọ. Marihalatu tahsil behel ilẹ̀ mi ń sọ fún ọ ní mo lọ́ọ̀ tí kọjá títí dì sìn. Ìwọ ní mariala tahsil ọgbẹ́ wa láti ibi hasilu táwa gbé lọ sí fa'ala hasola yọ asilu ta'asilan ta'asilan. Mariala ta'asilu kémi wí fún ọ, mariala ta'asilu ilẹ̀ mi sọ fún ọ láti bí hasola yọ hasilu ta'asilan. Ṣe bọ́ lọ ní fasọ́à alfọ́sẹ́ aliyelmai, alfọ́sẹ́ aliyelmai. Ṣe bọ́ lọ ní fasọ́à tahsil ilẹ̀ mi sọ fún ọ, mariala tahsil ilẹ̀ sọ fún ọ, kìí ṣe mariala tahsil ilẹ̀ mi sọ fún ọ. Ńgbà tó tún wá fẹ́ yàgbẹ́ sọ́kà, ọ wá nínú àwọn mara ìlú bath, mariala tahsil òun ló wá dẹ̀kí kọjù, dẹ̀kí kọ̀kọ̀ dàkọ́kọ̀ ni. Tálẹ́ńtọ̀ ọ̀hún tó pín mara ìlú bath fún ọ, bó ló ṣe pín tí mariala tahsil tó dákọ̀ ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Àlẹ́ ìrì òsàn tí ó gbà fún, ìrì òsàn tí ó gbà fún. Ìtún wá ń tún wí fún ọ láàárọ̀ yìí wípé yálmà yìí àtàlẹ̀ àn lámútàtàjà wàsí mari alatuka mari alata tahsil títí dìsìn mari aláàrí tí kọjá mari alata tahsil. Wallahi tallahi thumma billahi lazi la ilaha illa hu. Sọ pé mo búra nù. Tí mariala yóò bá ti kọjá mariala tahsil, kèdà fáa kéde ní mímọ́ ẹni tẹ́mi sọ fún ọ. Sọ wípé èyí tó tún tà sí ló ń fún ọ ní ìsìn torí kò yí ọ ọmọ ọmọ tá ń pè bẹ́ẹ̀. Béèrè lọ́wọ́ àwọn àfa rẹ̀ kí wọ́n ṣàlàyé ẹ̀ fún kọ́ fi mọ̀ yí pé èmi àtàwọn àfa rẹ̀ lájọ compete, kìí ṣèmi àti ẹ̀. Allahu akbar. Naam. Àfàwà Sa'aduddin Ataftazani Sheikhu Anafiya, òun náà mà tún sọ̀rọ̀ kan nípa Yasidu ọmọ Muawiya. Ó ní wàlẹ́hàkù olódodo inna ridọ Yasid bikọ́tìlì Hussein, inú dúndùn tínú Yasid dùn lérí pípa tí wọ́n pa Hussein, wàsíbùsàrù bìdálìkà, àti bó ti fi ayọ̀ hàn lérí ẹ̀, wà ìhànàtúhù ahla bayti rasulillah, àti bó ti kó ìyẹ̀yẹ́ bá àwọn aráalé ànábì. Mímọ́ tawátara máa náà o, ẹgbà wa rẹ̀ tẹ̀léra wọn.
Wá lọ́dọ̀ àwọn èèyàn. Wa in kana tafsilahu, àbí kí n sọ fún ọ pé wa in kana tafsiluhu ahadan, kọ́dà bó já sí pé ìwà gé kéékèèké wípé kán yọ yìí sọ́tọ̀, kán yọ yìí sọ́tọ̀, kọ́dà bó já sí pé yìí ń wá wá lọ́kọ̀ọ̀kan, àmọ́ tàwa túrù ni ìwà abú, ìwà ìbìkítà, ìwà gbogbo tó bá gbà láàfún tí ń bẹ fún Yazid ọmọ Muawiya, in tó wà bí tàwátúrù ni. Bẹ́ẹ̀ sì ni àtàwátúrù min sihhatil hadith. In lam ta'lam fa'lam, tó bá mọ̀mọ́. Naam, ó wá ní àfáà wá ní fanánú la natawaqaf fi shanihi bali fi kufurihi. Àwọn tó pè ń kèfèrí, wọ́n ní kèfèrí ni. Èyí tí mo sọ yìí ń bẹ nínú Irshadu Sari li sharhi Sahihi Bukhari, ṣẹ́ríù Kọ́sọ̀lání, lọ́lẹ̀ wò ọbọ̀rọ̀ tí mo sọ yìí ọba ń bẹ. Ó wá ní lanatullahi alayhi, ó ní bí dandan Ọlọ́run kó máa bá Yazid ọmọ Muawiya wa ala awanihi, ibi dandan Ọlọ́run kó máa bá àwọn olùrànlọ́wọ́ rẹ̀, wa ansori, àti gbogbo àwọn tí wọ́n kún. Mimman fihim anta, tó yẹ pé nú àwọn tí wọ́n jẹ́ àwọn ànsọ́ọ̀rù rẹ̀, tí wọ́n jẹ́ àwọn àwánu rẹ̀, ìwọ yẹlma yẹn ọ̀nbẹ̀nbẹ̀ Yusufu. Sọ̀n pé mo tún ti dákọ̀ tíra mi lọ́lẹ̀ lálà sí àfa tó ṣe tíra yìí náà, Irshadu Sari li sharhi Sahih Bukhari, lọ́lẹ̀ lálà sí àfa tó ṣe. Waqad naqala Ibn Khallikan wasfa al-faqih Shafi'i liyasid bunu Muawiya. Àfàwà Ibn Khallikan ó gbé ìròyìn tí al-faqih Shafi'i, ìròyìn tó ṣe nípa Yazid ọmọ Muawiya, ó ṣe nákìlọ̀ ọ̀rọ̀ náà wá bíkáòlì yìí. Ó ní bí àfáà wa. Love and like and share, ẹ dákun, love, like, share, ẹ dákun torí tọlọ́. Anaridu ludo, ó lẹ́ni tí máa ta ludo ni. Wàlìmùtàsọ́ yìí bil fuhudi, yìí máa dẹdẹ àwọn àmọ̀tẹ́kùn fahadu. Wàmùdà mínú lẹ́kọ̀mù, ìmọ̀ dìbò ọtí, ìyẹn ni pé àárọ̀ ni níbi ká mutí. Wàṣẹ́rù fil khamuri ma'alum, kọ́dà ó ṣe é débi wípé ó kọrin tó fi yin ọtí ní Yazid ọmọ Muawiya. Èyí tí mo sọ yìí lọ́wọ́ nù Wafayatul Ayan wa Anba'u Abna'i Samani, Ibn Khalkani ló kọ, jísù ẹlẹ́ẹ̀kẹta, sọfà 287, ibẹ̀ ló ti bọ́rọ̀ yìí. Afáwa Alusi wa sọ nínú tafsiri wọn, yakulu Alusi fi tafsirihi, ó ní alladhi yaglibu ala dhanni, èyí tó borí ìrò mi, rírò mi, tó borí ìdábàá mi, anna al-khabitha, al-khabith èyí dọ̀tí òní, lam yakun musaddiqan bi risalati nabiyyi, kò gba ń tá a fi rán nábì, tá a fi rán wáyé, kó gbàgbọ́. Wa anna majmu'a ma fa'ala ma'a ali hummillahi wa ali ummi nabiyyihi, bẹ́ẹ̀ sì ni gbogbo ń tó ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àbẹ̀wò Ọlọ́run àtàbẹ̀wò ànábì wa Muhammad, wà ìṣòro ti àtọ̀yìbí, àtàwọn fámílì ànábì tí wọ́n jẹ́ ní mímọ́, àtọ̀hìrín, Fil hayati wa ba'dal mamat, àwọn tí wọ́n mọ́ nígbà tí wọ́n ń sẹ̀mí àtìgbà tí wọ́n kú, in tó ṣe pẹ̀lú wọn. Wà má sọ́dára minhu minal makhasi, àti tó jáde látọ̀dọ̀ rẹ̀ nínú àwọn ìwà yẹ̀yẹ́, makhazi láti ibi khisiyu. Laysa bi adiya fi dalala ala adami tasdiki min ilqa'i waraka min al-masyaf ash-sharif fil qadari. Eléyìí wọn ò tí tó in tá a lè fi sẹ̀rí jẹ́ mi nso níbi jújù tí ó ju alukur'ani almasaf asharif tó jù sínú dọ̀tí, kẹ́lẹ́ mọ ibi tí mùsíbà náà lágbàdé. Wala azunnu, ó ní ìrò pé anna amúráwù, ikú ọ̀rọ̀ Yẹ̀sídọ̀ ọmọ Muawiya, kánà khafiyan, ọ̀rọ̀ rẹ̀ pamọ́, ala jullatil mùsùlùmí, lọ́dọ̀ gbogbo mùsùlùmí. Ó ní èrò kó pamọ́ lọ́dọ̀ gbogbo tí ń jẹ́ mùsùlùmí. So ìwọ́n sọ̀rọ̀ náà bọ̀, yín sọ bọ̀. Ó ní innal khabisa, ẹ̀ńdọ̀tí èèyàn tá à ń sọ ní, kánà musliman, ó ní mùsùlùmí ni, fahuwa muslimun jama'a minal kabahiri, mùsùlùmí ni tó kójọ ní ó kó àwọn ìyá ńlá lẹ́sẹ̀ jọ, ma la yuhitu bihi nitaqul bayan, ìtẹ̀yìn ò lè ṣàlàyé rẹ̀ tán. Ó wá ní wà ánà, ó ní sẹ́ wá rí èmi o, àṣìhábù ila jawasi lani misli i alatayi, ó lóun lọ síbi kéèyàn ṣépè lérú ẹni bẹ́ẹ̀, bí yóò bá tún wá ṣépè lé, kéèyàn tún wá dá akọ rẹ̀. Ó ní tóun sọpọ́tì nù. Ó ní bóun bá wá ṣépè lé, òun wàá fi lépa bá Ubaidullah ibnu Siyad àti ibnu Zad. Ó lóun fi wọn lépa bá wà jamaa àtàwọn jamaa kan tí wọ́n ràn lọ́wọ́ lérí ìwà tó wù. Ó ní fa lanatullahi azza wa jalla alayhi ajma'in. Ó níbi dandan Ọlọ́run kó máa bá gbogbo wọn, wa ala ansarihim wa awanihim, kó máa bá àwọn ànsọ́rù wọn àtàwọn àwáni wọn, wa shi'atihim. Ọtí understand túmọ̀ ṣíà tí ń dàrú mọ́ lójú nù, ṣíà tí ń dàrú mọ́ lójú nù. Gbogbo ẹni ó bá ti tẹ̀lé èèyàn lérí mọ́sí àbùyàn tó sì kún èèyàn lọ́wọ́ lórí ẹ̀, ṣíà nù. Ubaidullah ibn Ziyad tó ń sọ̀rọ̀ rẹ̀, ọ ní pé ó jagun pẹ̀lú Ìmámù Àlí. Mo fẹ́ gbé ọ débẹ̀ níbi kọ́sọ́ ọlọ́yẹ̀rọ rí, ọlọ́yẹ̀rọ rí ọ̀fin sọ pé ṣíà ni. Ókè, ká sọ ipò jagun pẹ̀lú Ìmámù Àlí, ó tẹ̀lé Ìmámù Àlí ń jẹ́ ṣíà nígbà ó padà wá dájú ìjà kọ Alimami Hussein, kìí ṣe ṣíà mọ́, kìí ṣe ṣíà mọ́. Ká tó wá wípé kò tiẹ̀ fìgbà kankan jẹ́ ṣíà. Ó sọ̀rọ̀ mi gbọ́ yé. Wà màmá la iléhìm, àtẹni ó bá tẹ̀ sọ́dọ̀ wọn tóun náà sọ̀pọ́tì irú bí wọ́n ti lóhùn, ó níbi dandan Ọlọ́run kó máa bá òun náà ila yaumidin, tí ìdíjú ẹ̀san, má dáma àti àyínà Ali abi Abdullahi al-Hussein, lópin ìgbà tí omi bá ń jáde lójú al-Imamu Ali, Abu Abdullah al-Hussein, ó ní lópin ìgbà tí omi bá ń jáde ní ojú rẹ̀. Sáàrí agbọ́yé. So mo ti fẹ́ round up, mo fẹ́ round up ọ̀rọ̀ yìí torí pé bí béèyàn sọ jù báyìí lọ náà tẹ́lẹ̀.
Ọmọ bùn kò ní gbà náà ni kálukú ti mọ̀. Àmọ́ káwa fi hàn gbogbo ayé pé n ti ń wí irọ́ ni. Ká fi hàn gbogbo ayé bẹ́ẹ̀, ká sì jẹ́ ó yé gbogbo ayé pé n ti ń pè ní mímọ̀ òun òdo ni, òdo ni ti ń pè ní mímọ̀. Ó wá gbà ó, kò gbà ó, èyí ò kàn wá. Èyí ò kàn wá. À ń ríra gbọ́ yé. So gbogbo àwọn tíra tá a wá kà fún ọ yìí pátá, nínú tá à ń retí kọ́ ṣe, nínú tá à ń retí kọ́ ṣe, ò ní wípé gbogbo àwọn tíra yìí a fẹ́ kó jáde sí àwọn tí wọ́n kọ́kọ́ lálàsẹ wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ síwájú ìpè tó bá mọ inú tíra tí ń kan tí ń sọ ni ọ lálàsẹ àáfà tí ó kọ tíra náà. Gbogbo àwọn èyí tí mo wá sọ fún ọ lónìí, mo ka, mo sọ gbogbo àwọn tíra tí inú ibi tó wà nínú tíra. So kọ́ lọ lè lálàsẹ gbogbo àwọn àfa náà kí a rí típa tí ò bá wá kàtí lálàsẹ wọn, àwọn àfa rẹ, àwọn tó fi ń sàfà wọn, wá ràn lọ́wọ́ wọn kí wọ́n lálàsẹ gbogbo àwọn tá à ń sọ yìí. Má gbàgbé o, tíra àfa wa àgbà Ibn Taymiyyah wà ń bẹ̀ o, tíra wa àfa wa Ibn Jawzi ń bẹ̀ ń bẹ̀ o, tíra àfa wa Ibn Khallikan ń bẹ̀ ń bẹ̀ o, tíra àfa wa Suyuti ń bẹ̀ ń bẹ̀ o, tíra àfa wa Zabi ń bẹ̀ ń bẹ̀ o, àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ibn Athir òun náà wà ń bẹ̀, àti bẹ́ẹ̀ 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 nínú àwọn tíra tá a kà fún ọ, dàbí pé ó fẹ́ tó 10 àbí kó jù bẹ́ẹ̀ lọ tí a kà fún ọ nínú àwọn tíra àwọn àfa alùsùnà wal jamaa. Kí Ọlọ́run kó ṣàlékún àánú rẹ̀ àti màná rẹ̀ fún wa, kó wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run, kó gbé wa lọ́wọ́ sókè, kó fà wá ga, kó ṣàlékún àánú rẹ̀ fún wa, kó má dá wa padà sẹ́yìn. Gbogbo àwọn olólùfẹ́ òdodo pátápátá, tájọ́ olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ ànábì lára bàbá wa Mudirul Markaz, Ọlọ́run má jẹ́ kí a fi ìbànújẹ́ lu gbogbo tó kù nínú ayé wa. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun, ẹ bá wa sọpọ́tì program wa yìí. Ẹ dákun, ẹ sọpọ́tì program wa yìí. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo kàn sọ ládìtú. Ntí ń ná lérí àwọn program tí ń ṣe pọ̀ gan, wàláhì wàláhì làásì títí wàláhì. So program tí ń ṣe pọ̀, inú ẹ̀ náà tún ní àwọn dìrásà tá a máa ṣe lálẹ́ òun ní Monday, Tuesday, Wednesday. So a nídìí ìkúnlọ́wọ́, a nídìí ìkúnlọ́wọ́ lọ́dọ̀ gbogbo àwa tá à ń jẹ́ olólùfẹ́. Ọlọ́run má ṣà bá wa ṣàánú kálukú, kó bá wa kún kálukú wa lọ́wọ́, kó sì bá wa fa gbogbo wa lọ́wọ́ sókè, kó wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. So ẹ bá wa sọpọ́tì program wa yìí pẹ̀lú Opay àkáǹtì a fi síbẹ̀ yẹn, 8030472856, Ahmad Ọlárẹ̀wájú Abdulhakeem, ọkọ̀ tí yóò gbé wa nù. Kọ́lọ́n kó ṣàlékún àánú rẹ̀ fún wa. Gbogbo yẹ wa pátápátá tí a jọ ṣe live ti àárọ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, life wo máa better ni, life wo máa better ni. Gbogbo àwọn tí Ọlọ́run kádàrá kí wọ́n wà ní life tó yẹ pé àwọn náà padà máa wo fídíò yìí, tí wọ́n sì jẹ́ àwọn olólùfẹ́ tọlọ́run àti tànábì, life yóò máa better lọ láéláéláéláéláéláé ni. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àwa alájẹjà òjò ní jẹ wá, á borí gbogbo àwọn ọ̀tá wa ni, ọ̀tá ò ní borí wa. Alibarikola nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Àfàwà Taofik Ọlárẹ̀wájú Òkè, wọ́n ní kí n pín ní àkáǹtì yẹn. Èmi ò èèyàn máa bí wọ́n ti máa ń pín ní ẹ̀ní. Ẹ dákun, ẹ bá ń ṣe aláìmọ́ ṣe rí àwọn nǹkan kan bẹ tó já sí pé Àwọn Yorùbá ní àìdàgbà máa ṣàwó nínú àwọn àkàwé ọ̀rọ̀ tá a máa sọ ńlọrin yà yín nu. So irú ọ̀rọ̀ Tanímọ̀lá tí mo sọ láàárọ̀ yìí hùn, ó yẹ kí n gbé fídíò rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, kó sọ̀rọ̀ ẹnu rẹ̀ káwọn èèyàn gbọ́, kí n tó wá fún oníjàwáàbù lérí ọ̀rọ̀ rẹ̀. But àti pé kò tún sí àwọn àlátù, so kì í sí àwọn irinṣẹ́ tí èyí ó fi ṣerú gbogbo bẹ́ẹ̀ tó ti yé. Kọ́lọ́n kó ṣàlékún àwọn ìrànlọ́wọ́ rẹ̀ fún wa. Ẹ dákun, ẹ bá ń pín ní àkáǹtì yẹn so kí àwọn èèyàn rí. So a sì máa retí ọwọ́ kálukú. Màá ń yà Ọlọ́run, Ọlọ́run jò máa bẹ pẹ̀lú kálukú wa. Ọlá al-Qur'an lazim, ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim, sallallahu alayhi wa sallam. Amin.